Ṣe mí ní ká máa fèédú fọ́nà eruku wọnú ọbẹ̀ mi bí ẹni lógi ṣáná. Ọmọ ìyá àgbà, àwọn àgbà mẹ́ni mo jẹ́, ọmọdé tó mọ ọwọ́ ẹ̀ mo ń bá àgbà jẹun. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá mọ̀ kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi, ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ́nà.
Lọ́ṣun fi ń wẹ̀ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Abímọ má dalé mọ́, Ọ̀ṣun là ń pòwe mọ́. So we have about 16 worship shrine. Like we have Ibu Lákọ̀kàn, Ohuntótó, Ẹlẹ́yẹlé, Ibújùmú, Ohuntótó, and so on and so forth. Ìdí Bàbá, Ìdí Òkè, Eléwúrẹ́, Ibújùmú, Gbódòfọ́n, and so on and so forth.
Fèdúfọ̀nà o.
So this is the entrance into the first palace. This is where we call Ile Yemo. This Yemo happens to be a wife to Obatala, that's god of creativity. But presently we are using this part for the virgin girl that carried the sacrifice. These are entrance. The woman that normally sits here, they call her Yemo. This Yemo happens to be a wife to Obatala, that's god of creativity. But presently we are using this part for the virgin girl that carried the sacrifice. The exit route is at the, I think I show you the exit route. So
Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ̀nà.
this is the entrance into the first palace in Osogbo.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ní aláwọ̀ ara mọ́ra wa. Ìgbàkúgbà wa ti kọjá la, ibi ò bá ra rẹ̀ jọ ṣe dáadáa níbẹ̀. Ọmọdé tó mọwọ́ wẹ̀, ó má bá gbà jẹun. Bá gbà jẹun. Bẹ́ẹ̀ bá rí mi nígboro, bẹ́ẹ̀ bá
So this is another spot we call Igbo Ifa. That's where the Abali, the first Igbodu in Osogbo, they are seated inside. I think you can see the sculptures, the way it's written up, isn't it? Telling you whether you're a Christian, a Muslim, a traditionalist, we have only one God. If they want to enter through to Igbodu, they enter through their back. And this sculpture is representing the vulture that is eating the sacrifice they put in the center of the road. And again, according to the history, you know the eagle birds travel very wide. There's a way they sent him an errand. Can send him to abroad to bring somebody, maybe if the birds fly and they will bring somebody back home, according to history.
nígboro, bẹ́ẹ̀ bá mọ́ kí mi, bẹ́ẹ̀ náà ká sí mi. Ẹ pè mí láfẹ̀ẹ́dù fọ̀nà.
So this is a suspended bridge. This bridge was constructed in the year 1935 and commissioned in 1936. Just the only road for the farmers to bring their goods from the farm. In Yoruba, they call it Gada Amititi. Gada Amititi. So if you like, you want to work on it and come back.
Èèrà ilẹ̀ wọ́n yin bàbá lókè. Yọ̀rìn yókùn, yọ̀rìn yókùn wọ́n yin bàbá lókè. Ẹranko ilé, ẹranko igbó wọ́n yin bàbá lókè. Àwọn aláìní, àwọn tó ti ní wọ́n yin bàbá lókè. Kò ṣègbà tí kò bá ṣe yọ kó tó mọ̀ pé bàbá ń bẹ lókè. Kò ṣègbà tí kò bá ṣe yọ kó tó mọ̀ pé lóòótọ́ ń bẹ lókè. You don't have to wait till you feel the pain. You can start right now. It's not too late. It's not too late to be grateful. Ah, ah. Èèrà ilẹ̀ wọ́n yin bàbá lókè. Yọ̀rìn yókùn, yọ̀rìn yókùn wọ́n yin bàbá lókè.
Fi ọ́ lógo. To leave this world a better place. Kò ṣẹ́gbà tí kò bá ṣe yọ, kò tó mọ̀ pé bàbá ń bẹ lókè.
Ọ̀ṣun Ọlọ́mọyọyọ.
That's God of fertility for the barren that are looking for the fruit of the womb. This is where they normally come to ask for their children. And if they have faith in it, they will now make a vow that if they can give birth, whatever they have in mind giving Osun during the festival or ordinary day, they can take it. They will take it there just to appreciate. Even though you're a Christian or a Muslim, you just have to, maybe you have, you want to, you are in need of something. You just, if I can, I will go to church and shout 24 hallelujah. So that's how it is. Not that is, you just have to make some appreciation to God that did what you are looking for.
Okay. Ọ̀ṣun Ọlọ́mọyọyọ.
Osun, that's Osun Olomoyoyo, God of fertility. So we have different masquerades, we have different drummers, Olomele, Bata drum,
Bàtà.
Oníbàtà,
Olómele bàtà.
Òpèlé,
Òpèlé.
It's not too late. It's not too late to be grateful.
That's Owólánkẹ́, Ọlájomi, Yes, Owólánkẹ́, Ògúntìmẹ́yìn,
Ọlájomi. Ọlánkẹ́. Ògúntìmẹ́yìn.
That's hunter drum, crown, elephant,
Okay. Ní àbí.
Small bata drum, Òpèlé ìbà,
Òpó.
Eégún lábúàtà, Ẹlẹ́nugbọ́ngì, Ẹyẹ ń fodò.
Èwo leléyìí?
Ẹyẹ ń fodò.
Ẹyẹ ń fojò.
Yèyé Ọ̀ṣun, the river goddess.
Yèyé Ọ̀ṣun.
Eégún mẹ́ta, Àwòrò Ọ̀ṣun, the virgin girl and the 16 worship lamp.
Eégún mẹ́ta.
Àtẹ̀kọ́ lójú mẹ́rìndínlógún. So there was a woman that came to Nigeria in the 50s. She's a white woman. Her name is Susan Wenger. But the name given to her in Osogbo, Ewinfunke Adunni Olosha. According to the history, she has a dog that she normally sent an errand. So that sculpture depicts her dog. Fortunately, her sculpture status is under renovation. The people that she works with, Baba Olayiwola Olosun, Baba Afi Oníṣẹ̀kẹ̀rẹ̀, the last person there, Ayansola, the Ayansola Onilu. Susan divorced the white man that brought her and married to a Yoruba man.
I let no man control me, yes. Or why me make I come the stress? Cause even if it never set, Jah love never fail me yet. And I don't need to beat up myself. Or see the make I come the best.
Yeah.
Cause even if it never set, Jah love never fail me yet.
You gotta feel the
I let no man control me, yes. Or why me make I come the stress? Cause even if it never set, Jah love never fail me yet.
Oh no, And I
And I don't need to beat up myself. Or see the make I come the best. Cause even if it never set, Jah love never fail me yet.
Oh no, Everlasting, never ending, you know. Forever something you make a man clean, you know. Oh, I got to let you know. Say,